Tó ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo mà kí yín. Mo kí yín, mo kí yín pé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ fi rí wa kò ní fọ́. Àwa la ó máa wá o, ẹ̀yin náà la ó máa bá. Mo ní kí n gbé yín débẹ̀ ni o, kí n sáré mu fún yín kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ. Dandan ni orílẹ̀-èdè Yorùbá Nation. Ojú ẹ̀jẹ̀ ni everybody wà báyìí o. Ṣé ẹ ti gbọ́? Ohun tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ nìyẹn wípé ojú ẹ̀jẹ̀, sobo face kọ́, ojú ẹ̀jẹ̀ ni everybody wà. Wọ́n ní kì í ṣe sobo face o. Ojú ẹ̀jẹ̀ ni everybody wà báyìí. Tó túmọ̀ sí pé ara ń kan Gaza, ara ń kan everybody gan lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Wípé dandan ni a gbọ́dọ̀ gba òmìnira wa. Àwọn ọ̀dọ́ ti yarí o. Kódà àwọn bàbá gan ti yarí. Ẹ gbọ́, àwọn bàbá ti fárígá, wọ́n ní Yorùbá Nation la fẹ́. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, wọ́n ti fárígá báyìí o. Hey, ọ̀rọ̀ Yorùbá Nation ti di dandan o. Ó ti di dandan. Náà àwọn ọ̀dọ́ ti yarí tán o. Lẹ́nu ọ̀sẹ̀ kan sí ìsìn, gbogbo aráàlú ti ń pariwo síta ni o. Gbogbo aráàlú ń pariwo síta ni o. Ó ga o. Lẹ́nu ọ̀sẹ̀ kan sísìn tí epo sáré skyrocketing tó gbéra báyìí, ẹ wá wo ará ìlú bó ṣe ń para, bí wọ́n ṣe ń pariwo, tí ara ṣe ń ni wọ́n. Nítorí pé kí ni àti jẹun ìṣòro. Owó epo ti gba gbogbo salary ẹlòmíì tán, owó mọ́tò ó ti gbà á tán. Débi pé ẹlòmíì gan-an nísìn, ẹ mọ̀ pé ìgbà kan lọ́kàn ṣiṣẹ́ ṣiṣẹ́ dàbí ìṣẹ́, kọlọ́run má ṣe wá lóníṣẹ́. Nísìn ṣiṣẹ́ ṣiṣẹ́ gan ti worse kọjá ìṣẹ́. Nítorí pé with the way bí títì ṣe ń lọ, òpó ilé gan ti ṣe kí ni, ó ti shake, ó ti rẹ òpó, tó túmọ̀ sí pé nígbà tó òpó ò rówó mú wọlé mọ́, báwo lòpó ò ṣe ní weak? Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wo ó ti di dandan báyìí o pé Yorùbá Nation wa òun ni a fẹ́ o. Ẹ wá wo bí àwọn ará ìlú ṣe ń pariwo síta, tí wọ́n ń pariwo síta o wípé ó ti ṣe kókó báyìí, tó ń sọ pé ọ̀rọ̀ Yorùbá Nation pé gbígbà ni, pé dandan dandan ni o, wípé kí wọ́n gba Yorùbá Nation ni o, ara ń kan everybody. Báwọn aráàlú ṣe ń pariwo nìyẹn o, wípé ọ̀rọ̀ Yorùbá Nation sì ti di gbígbà o, wípé dandan dandan ni kí wọ́n gbà, nítorí pé kí ni, ara ń kan everybody. Ara ń kan everybody ni o, ara ń kan Gaza lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin èèyàn mi. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí pé ẹ̀jẹ̀ ti wà lójú o, pẹ́jẹ̀ ti wà lójú, kò sí tó ń jẹ́ pé sóbò mọ́, pé kò sí sóbò face mọ́ o, ẹ̀jẹ̀ gangan ló wà lójú. Nígbà tí ebi ti fẹ́ fọwọ́ tó wọn, tí ebi ti fẹ́ kó 2x2 lé wọn lọ́rùn, wọ́n pariwo síta ni pé ẹ̀jẹ̀ ti wà lójú o, kò kí ń ṣe sóbò mọ́ báyìí. Gbogbo èèyàn ti ṣe kí ni, gbogbo èèyàn ti ń kanra, ara ti ń kan àwọn èèyàn gan. Èèyàn tó jáde, wọ́n ní pé kódà ǹjẹ́ tún jẹ́ sáré gbé yín débẹ̀ kí n mú ìròyìn kékeré fún yín. Arákùnrin kan máa lọ jáde o. Ó jáde tán o, ó ní pé Jagaban la tẹ̀ka fún o. Bó ṣe sọ nìyẹn, ó ní Aṣíwájú Bọ́lá Ahmed bàbá Tinubu, èmi ló kàn, ẹgbẹ́ kínní wá, èmi ló kàn. Àṣé mistake la ṣe. Aláì, gbogbo ọmọ Nàìjíríà ká má sọ pé àgọ̀. Nígbà tí èèyàn sọ pé èmi ló kàn, á mọ̀ pé oúnjẹ ló sọ pé ó ń kan òun, tó túmọ̀ sí pé ebi ló ń pa wọ́n lọ́wọ́lọ́wọ́, sọ pé ah, èmi ló ń jẹ́ kàn. Láì mọ̀ pé a máa ṣe kéde, ebi sì máa padà pa ọ̀tá wa Nàìjíríà. Ẹ wá wo style tó fi mú wá fún wa. Arákùnrin tó jáde ó sọ pé àwọn làwọn tẹ̀ka fún wọn, pé àwọn làwọn tẹ ìka fún, pé òun wà lára àwọn tó nàyàn ní ẹgba. Ó lóun wà lára àwọn tó nàyàn lẹ́gba, tó jẹ́ pé tó nàyàn ní àlùsáré, àlùwò, àlùmálè tẹ̀ka mọ́. Ó lóun wà lára àwọn tó nàyàn ní ẹgba o, ní ìdí òro. Wọ́n ní kódà débi débi táwọn bá dé pé láti lè rí pé bàbá Tinubu rí ìbò, àwọn láti lọ máa kan ilẹ̀kùn mọ́ àwọn èèyàn lórí ni o, kí wọ́n lè tẹ̀ka fún bàbá Tinubu. Ẹ jọ̀ọ́, ẹ tí ì rí kẹ̀kẹ́, ẹ tí ì rí kẹ̀kẹ́. Èmi kọ́ ni mo kọ́ o, bàbá K1 ló kọ̀ yẹn. But now wọ́n ní ó ti kọjá nǹkan táwọn rò. Wọ́n ní gbogbo èèmù wọn ni pé bàbá máa débẹ̀ àwa fọ́nù ni, ṣùgbọ́n láì mọ̀ pé bàbá débẹ̀, bàbá bá kóyà jẹ wọ́n ni o. Bàbá débẹ̀, bàbá wa mú fún wọn wòtòwòtò lójú páálí ni wọ́n bá ní à, bàbá kò ṣe nǹkan táwọn jọ sọ rèé o. But now ó ti kọjá nǹkan tí àwọn gan rò.
Ẹ rí báyìí, ó ti kọjá nǹkan táwọn náà rò. Ẹ rí báyìí, ọ̀pọ̀ àwọn èèyàn tó ti pàdánù ẹ̀mí wọn ní time election yẹn ń kọ́. Ẹ wá sọ pé Nàìjíríà máa settle. Ẹ wo adúrú blood táwa náà ti share Nàìjíríà. Ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n ti pàdánù ẹ̀mí wọn ní during that election. Ẹ jọ̀ọ́, àbí àwọn ìyá àti bàbá tí wọ́n ti nà bí ẹni máa kú, tí wọ́n nà wọ́n yẹn, ẹ jọ̀ọ́, ṣẹlẹ̀dàá wọn náà gbẹ́ni wá ni? Now ẹlẹ́dàá wọn wá ń ṣèdájọ́ ńsìn, àwa ń pariwo pé ìyà yìí pọ̀. Àbí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti pa during time ìgbà tí wọ́n ń rig election? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, irú account ibo ló fẹ́ kọ́ ẹ̀jẹ̀ tí àwọn yẹn sí? Ẹ̀jẹ̀ tàwọn yẹn náà wà ní ara orílẹ̀-èdè tó ń da orí, tó ń da ìlú rú. Now ṣé ti rí? Ṣé rí ìdí tá a fi ń sọ fún yín wípé there is nothing again in Nigeria? There is nothing again. Bí kò ṣe pé kẹ́ jẹ́ kí oníkálukú, ẹ̀jẹ̀ kó oníkálukú lọ ní ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ̀jẹ̀ ká lọ lọ́tọ̀ọ̀tọ̀. Because tá a bá lọ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ̀hẹ́n, we will be able to free. Oníkálukú á lè ṣe kíni, á lè lọ tún ilé ayé ẹ̀ bẹ̀rẹ̀ níbì kan. Ẹ̀yin náà wò, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Ẹ jọ̀ọ́, ọdún mélòó la fẹ́ jìyà ìdá? Níbi tí orílẹ̀-èdè lọ sìn, kò sẹ́ni tó lè sọ pé this is where the future is. Ìgbogbo ìtàn máa sọ pé and the future is bright o. Níbo? Wàláì, future yìí, future ti sìn, future ti sìn, candle yíyá jùjù lọ. Nítorí pé kò sẹ́ni tó mọ ibi tí orílẹ̀-èdè wọn darí lọ mọ́. Kò sẹ́ni tó mọ ibi tí, kò sẹ́ni tó pé èèyàn lè jáde pé yes, ah, mo mọ ibi tí ìlú ń lọ. Kò sí. Kò sí. Ìyà ń jẹ everybody lójú méjèèjì, lójú méjèèjì ni. Ìyà ń jẹ everybody tó jẹ́ pé àti jẹun gan di ìṣòro. Àti jẹun gan di ìyà. Now, ẹ jọ̀ọ́, èló ló ń tepo nílé àdúgbò tí ẹ gbé wa débẹ̀ o? Kó má jẹ́ pé torí ta bá máa wá síbẹ̀, bóyá 500 ló ń tà ládùúgbò yín ni. Torí lọ́wọ́lọ́wọ́ báyìí, ó dàbí pé epo gan gbé power bike, ó fẹ́ ṣe kíni, ó fẹ́ pa àwọn èèyàn. Ẹ wo, ẹ jẹ́ ká gbọ́ àwọn àtẹ̀jíṣẹ́ kankan tí àwọn èèyàn sọ. Yorùbá Nation la fẹ́, yes, Yorùbá Nation la fẹ́ o. No retreat, no surrender. Yes, Yorùbá Nation ni o, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation òun ló lè ṣe, dandan ní Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni yà, Yorùbá Nation náà ni dandan ni. A ní láti ṣe kíni, a ní láti bọ́. Ẹ jẹ́ ká tó ka àwọn àtẹ̀jíṣẹ́ kankan. No going back, Yorùbá Nation is the way. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ní ọ̀nà. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá láǹfààní àti ẹ bá mi tẹ̀ ẹ́ sójú ẹ̀. Ẹ dákun, ẹ bá mi share, ẹ jẹ́ kó lọ viral, ẹ bá mi like, ẹ subscribe, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn lílé lóko pé Yorùbá Nation ni. Yorùbá Nation náà ni òun nìkan ní ọ̀nà àbáyọ as far as this country dey concerned. Ẹ máa bá wa kọ sí comment section pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.